Ẹ káàbọ̀, èèyàn gbogbo wa. Ibi tá a parí ètò ẹ̀kọ́ wa tó kọjá ni a lo while loop. Náà ẹ jẹ́ ká lo for loop nísìnyí. Kí là ń pè ní for loop? Ọmọ kí mo sọ loop ni pé nǹkan tá a máa fi ń repeat nǹkan ni, tá a máa fi ń béèrè nǹkan tó yẹ pé wọ́n máa repeat ẹ̀ fún wa ni. So nǹkan tá a ṣe pẹ̀lú while loop náà, lè ṣe pẹ̀lú for loop náà. For loop tí in fact òun tí ẹ̀ wọ́n gan láti lò. Now, most of the time, for loop a máa ń lò nínú fún list of a máa lò fún list. So list dẹ̀ jẹ́ àkójọpọ̀ nǹkan là ń pè ní list. So bá jẹ́ ká má bàa gba wa ní àsìkò, ẹ jẹ́ ká wo bí for loop yìí ṣe ń ṣiṣẹ́. Ká ní pé mo fẹ́ kọ nọ́mbà láti nọ́mbà láti 1 dé 10. So mo lè ṣe yẹn náà pẹ̀lú for loop. Now, nǹkan tí màá ṣe ni pé ká ní mo ní màá kàn ní for, ká ní for is a keyword, àbí? For number in, okay, range of what? Range of 1 to 10. Kí ni fẹ́ kó ṣe? Print number. Now, kí ni code yìí, kí ni ó jẹ́ níbi báyìí? Ṣe rí nọ́mbà yìí, òun ni variable tó take, ó dàgbà bí variable tó ń pè àmì iteration táwọn ń pè ní iter value tí ó ń wo nọ́mbà. Range ní is a keyword ní Python tó máa ń wo nọ́mbà láàrin 1 sí 10. So ó máa nọ́mbà yìí máa jẹ́ pé okay o, àkọ́kọ́ náà ó máa nǹkan tí ó máa ṣe lẹ́yìn pé ó máa print nọ́mbà àkọ́kọ́, ó máa print 1 sórí ìlà àkọ́kọ́, 2 sórí ìlà kejì, 3 sórí ìlà kẹta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀sán, 10 tí dórí kíni, lórí 10. So nọ́mbà yìí ló máa print. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ nǹkan tó jẹ́ ní ìsàlẹ̀ yìí kí n fi wọ̀nyí ní inú terminal wa, ohun tí ó máa fún wa gẹ́gẹ́ bí èsì, kẹ́ lè mọ nǹkan tí mò ń ṣàlàyé, so that máa lè ṣàlàyé ẹ̀ fún yín tó máa yé yín yékéyéké. Now, ṣe rí for loop yìí, a máa fi ń loop through list of list àbí ọ̀rọ̀ orúkọ, ọ̀rọ̀ nọ́mbà la máa loop ẹ̀ through nípa ẹ̀. So nǹkan tó wà níbẹ̀, ẹ jẹ́ kí n fi èsì ṣe rí èsì tó máa gbé fún wa nísìnyí. Ẹni pé yọ 1, 2, 3, 4, 5, 7, 8, 9, torí pé nínú list, ṣe rí 10 yẹn kò ní print sí ojú àwọn, torí 9 ló ti máa dúró. So nǹkan tó sọ ni pé nọ́mbà yìí o, ó ti wá di variable o, wá bẹ̀rẹ̀ sí ní kà láti ọ̀kan torí 10, má fi 10 sí. Wáyé pé 10 mo fẹ́ print 10 sí, máa sọ lè di 11. So bẹ̀rẹ̀ sí ní ka nọ́mbà láti ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, ó yá, gbé wọn kalẹ̀ ní loop. Wá fi ní àkọ́kọ́ náà fi sórí ìlà àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin. Ó lè yọ ìlà àkọ́kọ́ ìlà kúrò níbẹ̀, ó lè fi end ní okùn ẹ̀sìn gbogbo ẹ̀ wà lójú kan náà. Ká ní pé mo fẹ́ wá square. Square means pé mo fẹ́ multiply nọ́mbà yẹn lẹ́ẹ̀mejì, àbí, of each of the number. So mo lè ṣe báyìí pé one tó ká ní láti five mo fẹ́ multiply 1 to 5, so máa jẹ́ one to five, so máa ẹ̀fà ni máa rí báyìí. So ká ní pé mo fẹ́ multiply ẹ̀, mo lè ní pé ok, nọ́mbà yìí, àkọ́kọ́ nọ́mbà, 1 times 1 is 1, àbí? Ẹlẹ́ẹ̀kejì máa jẹ́ 2 times 2, that is 4. So mo fẹ́ ṣe pé 1, 4, 3 máa jẹ́ 9. So mo fẹ́ wá square of each of them. So nǹkan tí màá ṣe ni pé kí ni màá ṣe, kí ni màá ṣe, kí ni màá fi square, àbí, tó máa jẹ́ raised to power of what? Of 2. So àkọ́kọ́ náà máa store nọ́mbà yìí, á store nọ́mbà yìí, nọ́mbà àkọ́kọ́ 1 á jẹ́ àkọ́kọ́. So nọ́mbà 1 yìí máa jẹ́ 1 times 1, 1 raised to power 1, 1 raised to power 2, sorry, 1 raised to power 2 jẹ́ 1 times 1. So ẹlẹ́ẹ̀kejì náà tó máa pín sójú terminal jẹ́ 2. So wọ́n ṣe nọ́mbà ni mo fẹ́ ṣe ń báyìí, nọ́mbà yìí mo fẹ́ multiply lẹ́ nígbà méjì ni, so máa jẹ́ 2 times 2. 3 náà máa wọ bẹ́ẹ̀, 3 náà mo fẹ́ multiply nígbà méjì, so máa jẹ́ 3 times 3. So ẹ jẹ́ ká wọ̀n ní ká wo nǹkan tí ó máa fún wa ní ibí báyìí gẹ́gẹ́ bí èsì wa ní ibí báyìí. Ẹ rí nǹkan tó máa fún wa ní ojú terminal wa ní gẹ́gẹ́ bí èsì. Ok, ṣe rí nísìnyí, ẹ̀yin pé ó fún wa ní àkọ́kọ́ ní 1, ó máa jẹ́ 1 raised power 2, that is 1.
Two, ó máa bọ́ sí orí èjì. So two raised power two máa two times two máa jẹ́ four. Three raised power two máa jẹ́ three times three máa jẹ́ kí ni? Nine. Four times four, 16. Five times five, 25. So nǹkan tá ń lò fún tá ń pè ní loop lélẹ̀. Kò ń ṣe nọ́mbà nìkan ló lè loop through, lè loop through list. So ẹ jẹ́ kí n create list sí òkè yìí. A sì máa sọ̀rọ̀ nípa list tó bá yá, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kàn sọ fún yín láti mo ní pé family names, orúkọ àwọn family mi, ẹ má bínú, orúkọ àwọn family mi. So àkọ́kọ́ náà, mo ní Khadija. Ok, Khadija. A ní Khadija, a ní Ọ̀gbẹ́ni Tafa, ha, Gbẹ̀mù, Gbẹ̀mù la máa ń pè é, big man. So a ní Adékúnlé, this is Muhammadu Adékúnlé, Adékúnlé. A dẹ̀ tún ní ta ló tún kù? Ah, mo máa gbàgbé orúkọ mi, máa gbàgbé orúkọ mi, Sabi. Ok, Sabi. A dẹ̀ tún ní, ok, ìyàwó ilé wa, Ẹniọlá, Ẹniọlá. Now, ṣé rí àwọn kíní, mo fẹ́ loop wọn, mo fẹ́ kí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ kí wọn pé, ah, káàárọ̀ Khadija, káàárọ̀ Gbẹ̀mù, káàárọ̀ Adékúnlé, káàárọ̀ Ẹniọlá. Ẹ pé, ah, nǹkan ó easy, Mr. Ridwan náà, kí ló easy? Ah, nǹkan tó easy, kò ṣe print family o, family. So nǹkan tó lè ṣe báyìí. So according to nǹkan tí mo kọ yín lẹ́yìn tẹ́ pẹ̀lú mi ṣe pẹ̀lú mi ṣe, ah, nǹkan kékeré lè nà, ṣé wàá jẹ́ nǹkan tó wá jẹ́ bàbá àti ẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàrámọ̀ tó yẹn ni? Ah, ó wọ́n wọn náà. Mo lè ṣe pé, ah, mo lè ṣe pé print, ah, kí ló wá lè tó yẹn tí ẹ ṣe máa lo, ẹ ṣe máa lo sàkámàjẹ kíní fún wa. Máa fẹ́ print, Khadija, nǹkan Khadija, kọ́ family, family, okay, family by mú àkọ́kọ́ nọ́mbà numeric zero lè one two. Máa fi lè, ah, ẹ jẹ́ kí n ká print lè, ah, kò sí wàhálà. Mi ṣe máa ṣe nìyẹn, mo ráyè wàhálà yẹn pọ̀ tẹ̀lé fi wàhálà pa mí nínú programming. Ah ah, kò sí wàhálà. Sórí ìwọ gan fún ẹ lọ tún fún ẹ wàhálà ní ìgbà yìí. Torí pé bá bẹ̀rẹ̀ sí ní print ẹ̀ lẹ́kọ̀ọ́, ṣé wàá tó wá tẹ print family ọ̀kan ẹgbẹ̀rún, print family Adékúnlé? No, rárá, kò rí, kò mú làákàyè tó dá wá bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n ó lè tó bá jẹ́ pé ó jẹ́ pé 200 ni wọ́n, ṣé bó ṣe máa kọ́ nìyẹn? Ah, ó wàá pẹ́ ní programming o. So ó ní bá tún sì lè ṣe tó máa wọ̀n fún wa. A lè kí gbogbo wọn lẹ́ẹ̀kan náà, òun là ń lò ní for loop. So mo lè ṣe báyìí. Instead tí màá ṣẹ̀ṣẹ̀ máa ṣe, mo lè ṣe báyìí pé mo lè ní okay, mo lè ní pé okay, mo lè ṣe báyìí, okay, mo lè ní, mo lè, okay, mo lè ní okay, mo lè ṣe báyìí. For families, families ní mí náà, for families in, okay. Ṣé rí families yìí, ó ti wá take family yìí, òun ni variable family, òun ló máa print jáde. In what? In family. In family. Okay. So for families in family. Okay. So kò wá jẹ́ family mọ́ báyìí nísìnyí, ó ti jẹ́ families. So àkọ́kọ́ máa print Khadija sójú àwọn Gbẹ̀mù, Adékúnlé. So mo wá lè ṣe báyìí. Kí n fẹ́ jẹ́ kó print, mo fẹ́ kó kó ṣe, mo fẹ́ kó kí gbogbo wọn ni. So kí ni a máa ṣe, kí ni nǹkan tí mo kọ́ ní formatted string àbí? So ìlú formatted string kó fi ṣe kí ni, kó fi kí wọn. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ̀yin fómílìkì mi, fómílìkì mi. So wàá print kankan náà, ẹ káàárọ̀, ok, ẹ káàárọ̀, mo fẹ́ lo ẹ̀yin, àgbo náà náà. Ẹ̀yin jẹ́ kí n lè get respect wọn dé. So ẹ káàárọ̀ fómílìkì mi. So màá kọ̀ lókè families màá lò níbàyìí nísìnyí. So parí kí ni families ni màá lò níbàyìí. So àkọ́kọ́ náà máa pé tó bá máa kọ́ loop through àwọn family yìí, ó máa yọ Khadija, máa print Khadija sí Gbẹ̀mù, Adékúnlé, Sàbí. So ó máa fi ẹ káàárọ̀ ẹ̀yin fómílìkì mi Khadija àkọ́kọ́. Ó máa print wọn ní ìpele ìpele. So nǹkan tá à ń pè ní loop nìyẹn. Ó máa loop yìí, families yìí, òun ló take, ó ti wá mú variable family, òun ló wá lóun ní lọ́wọ́ ńsìn. So loop dẹ̀ máa ṣe kí ni, ó máa pín wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa ṣe kí ni, wọ́n máa pín wọn lẹ́yọ kọ̀ọ̀kan tá à ń pè ní loop ní inú programming yẹn. So ẹ jẹ́ kí n run eléyìí, kí n save ẹ̀, kí n dẹ̀ ṣe kí ni, kí n run ẹ̀, kí n wo èsì tó máa fún wa nínú terminal wa. Mo ti kọ́kọ́ náà àkọ́kọ́ yẹn, jẹ́ kí n run ẹ̀ náà pé tí wọ́n máa program yẹn tí wọ́n máa slow nísìnyí. Mo lè like bí yẹn slow yẹn, mo like rárá, mo gbádùn. So àmọ́ nǹkan ló lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí. O lè ṣe kí ni, ah, o lè tún lè lo if statement nínú ẹ̀. Ṣùgbọ́n tó bá ń lo if statement nínú for Python, kò mo ní fún yín ní Ẹ má jẹ́ kí á lò. Tí a bá fẹ́ ṣe make condition, best thing ni pé ká lo while statement. While loop, òun ló máa ń tètè keep track modification àbí nǹkan tó bá ṣe, nǹkan tó bá dá, tó bá ṣe yàtọ̀ nínú loop. So òun la máa sábà ń lò, while la máa sábà lò, torí for loop ó máa ń nira fún Python interpreter láti keep track information tó change nínú tó bá lo for loop. So but most of the time, while loop làwọn èèyàn máa ń lò láti fi change information. So ẹ jẹ́ ká wo àwọn kọ̀ọ̀kan tí àwọn function tá a ti lò láti ilẹ̀. A lo function láti ka fún kí ló pẹ́ fún sum. A lo function fún kí ló pẹ́ fún count, àbí? So ní sum, mo kàn import, mo kàn lo sum yẹn direct, ó dẹ̀ calculate iye tí gbogbo ẹ̀ jẹ́ fún mi, àbí? Count náà, ó máa ka iye tó wà níbẹ̀ fún mi. Ṣùgbọ́n kíní yìí náà, loop náà lọ lò, loop náà lò, loop náà lò, wọ́n lo loop náà lọ fi ṣe gbogbo àwọn nǹkan báyìí. Kò ṣe pé nǹkan bàbá wọn kàn fi gbogbo ẹ̀ sínú function, wọ́n sì kàn yín function bó ṣe lọ. So yẹ ká ṣe yẹn náà pẹ̀lú Python, ká fi loop yìí, ká fi create tó yẹ ká lè ṣe máa kọ́ lè name orúkọ function wa ní maybe sabi. Tó yẹ pé sabi yẹn, nǹkan tó máa ṣe ni pé kí ni ó máa calculate iye nǹkan tó wà nínú iye list item, iye nǹkan, iye kí náà ẹ má ní gbàgbé, Yorùbá fẹ́ pa mí lórí, iye ẹ̀ka òǹkà tó wà nínú nǹkan. So a lè calculate, a lè nígbà tí a ṣe máa lo function sum yẹn, a lè create a function tiwa náà, though a ní create in form of function, just normal Python code la kàn máa lò ní loose way. So máa ṣe pé nǹkan tí mo sọ ní ṣe pé káàárọ̀ ẹ̀yin fún mílíkì mi kọ̀díjà, ẹ káàárọ̀ fún mílíkì mi gbẹ̀mú ṣe ó kí wọn lẹ́ẹ̀kan náà, kò tán pè ní for loop ní list item. So nǹkan tí mo sọ yẹ ká lo kí ló pọ̀ yẹn form statement fún kí ló pẹ̀ láti add number mọ́ ara wọn, láti ṣe láti count náà, láti ka iye òǹkà nǹkan tó wà nínú kinní kan. So ẹ jẹ́ kí n lo kí ló pẹ̀ family mi, ẹ jẹ́ kí n lo àwọn family mi náà, kí n lo wọn. Mo fẹ́ ka iye tó ń jẹ́ one, two, three, four, five, márùn-ún ní wàbí sí wàhálà. So ṣùgbọ́n ó yẹ kí n kọ́kọ́ declare variable kan lókè yìí, Variable tó máa count kìíní. Mo lè ṣe count yìí. Ok, count àkọ́kọ́ náà, count yìí kí ló jẹ́? Zero ni. Mo set sí zero pé mo ti kàn rárá, zero, kò sí kankan nínú ẹ̀, kò tí mo set ẹ̀ nìyẹn. So mo wá lè loop through kìíní ẹ̀, mo lè loop ẹ̀ kí wọ́n máa increment count yẹn. So mo wá lè sọ pé for bá ṣe máa loop ẹ̀yàn, bá ṣe máa loop through kí ló kẹ́ lè ṣe for families in family. Okay, for families in family. Okay, ó yá, increment count yẹn, yẹ ká add one sí count yẹn. So máa jẹ́ count wọ́n kún assignment operator, so kò ní nípa ẹ̀ṣẹ̀ ń ṣe count is equal to count plus one. So nǹkan tó wà ní ilé, so máa lè ṣe kí ni, mo lè print sí. So kò ṣe p bá máa tẹ print sí, no, ibi máa fi print sí, torí for loop ló máa calculate count yẹn fún mi. Ṣe pé print count. Ẹ jẹ́ n tún ṣàlàyé fún yín kí mo sọ yín báyìí. Ṣe rí àkọ́kọ́ náà, one ilé máa jáde, so ó jẹ́ one, add mọ́ zero á jẹ́ kí ni? One, count di one. So ẹlẹ́ẹ̀kejì, so zero lákọ̀ọ́kọ́, count zero, ṣùgbọ́n bàtà bá kọ́kọ́ encounter lè mọ̀ pé máa kọ́ yọ Khadija. Khadija yìí ni àkọ́kọ́, so máa add one mọ́ zero, yóò jẹ́ kí ni? Count tó wá dé one. So ó tún máa loop again, tún máa lọ tún gbẹmu ẹlẹ́ẹ̀kejì, á tún wá add one mọ́, á tún count gbẹmu. Ok, one, á tún add one di méjì. Adékúnlé ó di mẹ́ta, eléyìí ó di mẹ́rin, eléyìí ó di márùn. So once tá a bá ti fi ṣẹ́rí looping, ó wà very careful. Mo sọ pé Python máa ń lo tab ló máa ń lò fún body of statement. So bí ìbáyìí ní tó kíní tó bá ti print count yìí, Python máa calculate count, máa count like with this for something. So ẹ jẹ́ ká calculate, ká wo nǹkan tí ó jẹ́ fún wa ní ìbáyìí. Ó yẹ kó lè fún wa ní, tá bá wò wọ́n, one, two, three, four, five, àwọn márùn ló wà bẹ́ẹ̀. Ó yẹ kó lè fún wa ní márùn gẹ́gẹ́ bí iye fún mílíkì mi tó wà ní ibi báyìí. So nǹkan tí for loop máa ṣe lélẹ̀. So àkọ́kọ́ náà, a sọ count, a sọ di zero, àti wọn tí jẹ́ wọn àti bẹ̀rẹ̀ sí ní máa kà wọ́n. Ìgbà táwa àwa create àwọn tá fẹ́ kà, òun ni list wọn yìí ní àwọn calculate àwọn tá fẹ́ kà. So àwa loop through wọn, wò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ náà, one, ó débi one, ó máa add ọ̀kan, ó máa add àkọ́kọ́, first person tó kọ́kọ́ ló máa add one mọ́ count, ó di ọ̀kan. A tún move tí loop bá tún lọ sílẹ̀ kejì, ó di kíni? Ó di count ẹ̀ tó wá méjì, ó tún máa add one mọ́ ọ̀kan àkọ́kọ́, jẹ́ kíni? Ó jẹ́ èjì. So tó máa fún wa ní àrùn gẹ́gẹ́ bí answer wa. So àkọ́kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká tún wá wo ti count la ṣe yìí. Ẹ jẹ́ ká wọ́n pé ó dàbí pé tá a bá fẹ́ sum, a bá fẹ́ add number mọ́ra wọn, a lè create function náà, a lè create ẹ̀ báyìí náà. Kó táwọn tó ṣe count, kó táwọn náà ṣe lélẹ̀. So wọ́n kàn create nínú function way náà create ẹ̀. So tá a fi ń lò tó yẹ kó rọrùn fún láti lò, tó yẹ pé a kàn máa lo method ẹ̀ lórí strings àbí lórí kíni, a máa get answer wa. So ẹ jẹ́ ká pé mo fẹ́ ṣe kíni, mo fẹ́ ṣe kíni, mo fẹ́ sum wọn up, mo fẹ́ wo iye tí àwọn jẹ́. Ká ní pé mo rò pé ọjọ́ orí, ká ní ọjọ́ orí àwọn family kìíní, mo fẹ́ wo ọjọ́ orí wọn. Ọmọ kékeré ní gbogbo wọn ṣá. Family age. Báyìí equals to. So family age mi nísìnyí, wọ́n ní ẹni àkọ́kọ́ ọdún 12, ẹni kejì ọdún 14, ẹni kẹrin ọdún, ẹni kẹrin, ká ní pé èmi nísìnyí ọmọ kékeré nínú, ká ní ọmọ kékeré, ọmọ píníṣín nínú, ká ní ọmọ ọdún 13, ká ní ẹni kẹrin ó jẹ́ ọmọ ọdún 12. So ẹ jẹ́ ká wo bá ṣe lè create, bá ṣe lè fi for loop create iye tí gbogbo eléyìí jẹ́. So mo lè loop through, àbí? Okay, for family, so kò ní jẹ́, okay, mo lè look for families fi age in what? In family, nǹkan tá a ń bá ibà family kí ni la ló ń bá family age, family age. So kí la fẹ́ ṣe nísìnyí? So máa jẹ́ a máa add eléyìí, ṣe count yìí, a máa add ẹ̀ mọ́ iye nǹkan tí a jẹ́ ní báyìí. So máa jẹ́ count plus, so kò ní jẹ́ count, so a fẹ́ add ẹnu, so ẹ jẹ́ ká sọ di, a lè sọ di, mọ̀tẹ́ pé adding la fẹ́ ṣe. So a lè sọ di kíni? A lè sọ di sum. Sum, ok, a máa sum. So nǹkan tó máa ń báyìí ni kó máa jẹ́ sum, sum plus equals to kíni? Equals to, ó máa jẹ́ formula families age. So máa jẹ́ families age. So nǹkan tó wá ní pé sum yìí àkọ́kọ́ zero ní a máa add mọ́, àkọ́kọ́ máa jẹ́ zero plus first person máa jẹ́ kíni? 12. So sum sì jẹ́ kíni? First sum jẹ́ 12. So ẹlẹ́ẹ̀kejì máa jẹ́ kíni? 14 plus kíni? 14 plus 12, ó máa jẹ́ kíni? Ó máa jẹ́ kíni? Ó máa jẹ́ 26. Ẹlẹ́ẹ̀kẹta tún máa rí pé ní 26 wá jẹ́ ní 26 tún máa add mọ́ 20, then tún máa from answer tún máa add mọ́ ilé, máa add mọ́ ilé, a máa get final sum wa. So nǹkan tá a máa print, a máa print ní báyìí nísìnyí, a máa print kíni? A máa print sum, mo ṣe count, a máa print mọ́ ní báyìí. A máa print kíni? A máa print sum ní báyìí, torí sum ni answer wa tó wà ní báyìí. So sum àkọ́kọ́ náà, ẹni tó ṣàlàyé báyìí ṣàlàyé sum is zero ní sàtẹ̀tẹ̀ sí, torí àti bẹ̀rẹ̀ sí ní add kankan. So a wá declare family age wa. So ẹnì àkọ́kọ́ 12, ẹnì kejì 14. So mo wá loop through wọn. Àkọ́kọ́ náà jẹ́ 12, ìkejì 14, 20, 13, 12. So sum yìí máa jẹ́, tí n bá fi sum yìí, tí n bá fi máa tí n bá lo zero, so sum yìí ó máa fún mi láǹfààní tí mo ti declare as zero, máa fún mi láǹfààní láti add wọn ní ẹyọ kọ̀ọ̀kan, àti 12 àkọ́kọ́, mo máa add mọ́ zero, so jẹ́ 12. So answer 12, 12, ó máa store 12 yẹn, 12 ó tún máa add mọ́ 14. So answer 14 yẹn, 12 plus 14, 26. So 26 yẹn ló ní current answer wọn jẹ́. Ó tún máa go again, máa loop through again, 26 máa add mọ́ 20, ó jẹ́ kí ni? 46. 46 yẹn answer ní current answer wa. So ó tún máa go through again, 46 ó tún máa add mọ́ kí ni? 13, ó jẹ́ kí ni? Jẹ́ 59. So the final answer, ó máa current answer máa jẹ́ 59. So 59 máa add mọ́ 12, kí ló máa fún wa? 59 plus 12 ní màá sí orí mi ò fi bẹ́ẹ̀ gbé ìwé púpọ̀, ó jẹ́ 51 plus 12. A máa answer ní sàrẹ̀ jàre, máa wọlé dá mi láàmú. So ẹ jẹ́ kí eléyìí tá a kọ́kọ́ ṣe láti bẹ̀rẹ̀ kọ́kọ́ print tán sí ojú terminal, kó má dàbí pé èyí tí mo ṣe ẹ̀ rí èsì ẹ̀. Ó yẹ kó five ló yẹ kó Torí àwọn márùn-ún ni wọ́n jẹ́ tó wà ní gẹ́gẹ́ bí àwọn family fún mílíkì mi. Now ẹ jẹ́ ká tún wá wo nǹkan mìíràn tá tún lè ṣe pẹ̀lú for loop náà. A tún lè lo for loop yìí, a tún lè lò fún láti wá nọ́mbà tó kéré. Ẹ̀rọ àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ni pé five ní àwọn márùn-ún ni ó jẹ́ family mi. Ẹ jẹ́ ká run eléyìí náà, ká wò bóyá ó máa fún wa ní ẹ̀yin tẹ́ ẹ ti add àwọn nọ́mbà yẹn papọ̀. Iye tó bá fún wa, mo mọ̀ pé Python kò lè ṣe mí jàǹbá, ó máa fún mi ní èsì mi ni. Ẹ jẹ́ ká tún wá wo bá ṣe lè tún lo, bá ṣe lè fi for loop lè calculate maximum àti minimum, that is nọ́mbà tó kéré àti nọ́mbà tó pọ̀ jù nínú list of number. Ṣé yóò tún fún wa ní 71 ní tẹ́ bá calculate pé 71 náà ni answer wọn máa jẹ́. So ẹ jẹ́ ká wá fi for loop yìí wá nọ́mbà tí ó kéré àti nọ́mbà tó tóbi nínú list of numbers. Ẹ jẹ́ pé mo fi lè mọ̀ pé mo sọ di, ká ní nọ́mbà yìí báyìí, mo sọ di kíni? Mo sọ di ẹ̀sán. Tá bá wò nísìnyí, so but sometimes nọ́mbà tó máa nǹkan tí Python, nǹkan tí kíní máa ń dé pẹ̀lú programming, kò ń ṣe àwọn nọ́mbà kéékèèké báyìí. Nọ́mbà yìí lè wọ 1 million àbí kó 100,000, kó bó ṣe ṣe nọ́mbà tó máa pọ̀ rẹpẹtẹ ní. So láti máa wo èyí tó kéré jù náà, nọ́mbà ó máa le fún wọ, ó máa le fún ẹ. Ṣùgbọ́n programming lẹ́sẹ̀kẹsẹ̀ á fún ẹ ní answer. So ẹ jẹ́ ká wò, a fẹ́ wo èyí tó tóbi jù nísìnyí. Mo kàn lè lo largest ní báyìí kò torí èyí tó tóbi mo fẹ́ lò ní báyìí instead of sum, torí pé nǹkan tá a fẹ́ ṣe ń pa ẹ̀ nìyẹn. Largest jẹ́ èyí tó tóbi. So mo máa ń kọ́ set ẹ̀ sí, so à ní set ẹ̀ sí zero, torí zero gan bó ṣe wà yẹn, nọ́mbà ní lọ́tọ̀ o. Ibi ẹ bá ti rí zero, tẹ̀rí -1, -15, -100, zero jẹ́ smallest number láìláì, torí minus ó kéré sí plus number ní màá ṣe nǹkan tí mo sọ àti yẹ yín. So tó bá ní -1 million àti ẹni tó ní zero, ẹni tó ní zero ju ẹ lọ, torí ìwọ sì jẹ gbèsè, onígbèsè ni ẹ, -1 million ló jẹ. Ṣùgbọ́n a lè torí a lè set ẹ̀ sí zero. So àwa ronú pé, ah, kí ni mo máa set largest mi yìí sí láti initial value, láti check náà? There is one data tá a mọ̀ nínú Python pè ní none. None, ṣé iná nìyí, ó wà very very important. Wọ́n máa ń lò fún, so tí nọ́mbà wa jẹ́ minus, ó kéré, none kéré sí. Ṣó yé yín bẹ́ẹ̀ nísìnyí? So mo lè fi kí wọ́n má dàbí pé nǹkan tí mo jà mo ṣe yín ní jàǹbá. Ẹ jẹ́ ká lo -20 mi báyìí. Ṣé -20 yìí òun ló kéré jù náà nọ́mbà yìí báyìí? So ẹ jẹ́ ká wá wo nǹkan tí a lè ṣe pẹ̀lú nọ́mbà yìí. Àkọ́kọ́ náà, mo máa loop through ẹ̀. Mo kàn loop through nọ́mbà yìí, mo loop ẹ̀ náà. Tó bá tún loop through ẹ̀, so màá wá lo if condition. So if condition máa lò ní pé màá ṣe pé if families age, if families age is none, tó bá jẹ́ pé none ni, tó bá jẹ́ pé none is none, tó bá jẹ́ pé none ní families age mi, tó bá jẹ́ pé none ni, ok, àbí or àbí tó bá jẹ́ pé families age mi yìí, families age mi yìí, families age mi yìí, tó bá jẹ́ pé ó ju largest lọ. Mo mọ̀ pé largest none ni. Mo ń wá the largest number yìí báyìí. So largest number tó wà báyìí, 20 ló máa jẹ́. So mo mọ̀ pé ok o, tí family, ẹ mọ̀ pé families age mi tó bá tún kí ni sọ jẹ́, ó máa mú 12, 14, 20, 13, 9, 20, minus 20. So mo mọ̀ pé ṣé 12, ṣé ó jẹ́ none? Rárá, kò jẹ́ none, ó máa move sílẹ̀. So ṣé families age mi yìí ṣó ju none yìí lọ? A wò pé ṣé 12 yìí ju ó ju, ṣó ju none lọ? Ah, rárá, kò jù lọ. So ó yẹ ká set kìíní náà, ká set pé nǹkan báyìí báyìí la fi calculate. Wọ́n mọ̀ pé ok, máa jẹ́, so a máa fi sí kíni, quote, so àwa wálé báyìí. So máa jẹ́, a so máa set largest equals to families age. Now, so mo sọ fún pé print kíni, print largest, torí bí báyìí ni Ibi báyìí what largest. Màá ṣàlàyé nǹkan tó wà nínú fún yín. Ṣé rí, kí ló kọ yìí? Ṣé rí four yìí? Wọ́n tó bá ti print sí báyìí, ó máa calculate ẹ̀ fún un. Má gbé print ẹ̀, má gbé wá under if you ò ní get answer tó fẹ́ o. Now, nǹkan tí mo ṣàlàyé fún ẹ pé sórí ó sọ pé if family age is none. So àkọ́kọ́ kọ́kọ́ máa look through 12, ṣé ó jẹ́ none? Rárá o. Àbí family's age is greater than largest? Ọmọ pé family's age yìí ṣó ju largest, àmọ́ pé largest náà largest, pé ṣó ju largest lọ? Rárá o. Ó ju largest lọ. Ṣe pé 12 ju largest lọ? Ó jù lọ, ó ju none lọ. 12 ju none lọ. So largest ẹ̀ ní sọ máa jẹ́ 12. A tún wá go, a tún wá loop ẹ̀ again. A tún wo 14. Ṣé 14 yìí ṣó ju current largest ẹ̀ lọ? Current largest ẹ̀ nísìnyí ni pé òun ni kí ni? Òun ni 12. So 14 ju 12 lọ. Nọ́mbà tó máa wà níbẹ̀ nísìnyí jẹ́ 14. Ṣé ó yé yín bẹ́ẹ̀ nísìnyí? So bàtà wọ́n tún wé 14, ok, a tún wá lọ sí 20. Ṣé 20 ju largest lọ? Mọ̀ current number largest ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ni 14. So 20 ju 14 lọ. So current largest ẹ̀ máa jẹ́ 20. So a tún wá lọ again. 13, ṣó ju 20 lọ? Rárá o, ó sì 20 ló sì máa jẹ́ nọ́mbà náà. A tún wá wo again. Ṣé 20 tó nọ́mbà 20 tó jẹ́ largest ẹ̀, ṣó tún ju 9 lọ? Bẹ́ẹ̀ ni, ó ju 9 lọ. So 20 ló sì máa jẹ́ nọ́mbà. So tó bá ti encounter èyí tó ju 20 lọ, òun ó máa replace ẹ̀ pẹ̀lú nọ́mbà náà. So ẹ jẹ́ ká calculate ẹ̀, ká wo nǹkan ní báyìí. Ẹ jẹ́ ká wo nǹkan ní báyìí. So ẹ jẹ́ ká wo answer wa ní ibi terminal wa nísìnyí, ká wo nǹkan tí ó máa fún wa, nọ́mbà tí ó tóbi jù ní ibi báyìí. So ká fẹ́ wo smallest number. Ṣé nǹkan tán ṣe yìí, nǹkan tán ṣé yìí, tó bá fẹ́ lo nǹkan báyìí ní Python, kò ní ìgbà ṣe ń ṣe àwọn nǹkan báyìí. Tá bá ti lo max, max, òun ni wọ́n máa ń lò fún maximum number, tá bá fún maximum number tó wà láàárín list item. Ṣùgbọ́n àwọn èèyàn ló create function yẹn. Bẹ́ẹ̀ ni, programmer bíi tiẹ̀ náà ló create function yẹn. So ìwọ kàn ń lò ni. So sometimes ó máa jẹ́ pé ìwọ náà lè create function tó yẹ pé ó máa lọ síbi function yẹn, wàá create function tó yẹ pé ó máa ṣe nǹkan tó fẹ́ kó ṣe. Ó lè ṣe máa import lot of function. So largest nísìnyí, so tẹ̀yìn tó bá wá max number, tó bá ti create function, tó bá ti create code yìí, ó ti wá max number of any number, ó máa wá max number ẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó máa fún wa ní ìsàlẹ̀. Tá a bá wọ́n kì tó bá máa wá smallest number náà, nǹkan náà la máa ṣe pẹ̀lú ẹ̀, pẹ̀lú smallest number. A kò máa change nǹkan kékeré nínú ẹ̀ tá a fi máa fi mọ smallest, èyí tó jẹ́ smallest number nínú ẹ̀. So ẹ jẹ́ ká wo nǹkan tí ilé máa kọ́kọ́ fún wa náà gẹ́gẹ́ bí èsì wa ká tó move lọ sí smallest number. Ẹ jọ̀ọ́ má bínú pé ó fẹ́ slow díẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n kò sí wàhálà náà, a máa get answer. Tó bá ti fún wa answer wa ní kókó. Tó bá ti fún wa answer wa, a máa mú smallest number, nǹkan kékeré la kàn máa, a kọ́ ṣe modification. A máa ṣe, kí ló pé? A máa ṣe wọ̀nba. Ok, ṣì ń print lọ́wọ́ nígbà yẹn. So modification tá a máa ṣe nísìnyí pé a kàn máa yọ àwọn kọ̀ọ̀kan kúrò nínú àwọn ibi báyìí, a lè máa fi smallest síbẹ̀, then àti get smallest yẹn. Kókó náà nípa àwọn program yẹn máa wà, ó máa ń jọra wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Ìwọ wá kọ̀ fọpọlọ, wá kọ̀ tó bá ti jókòó bẹ̀rẹ̀ sí ní kọ program. Program ṣe nǹkan tó jẹ́ pé ó lágbára tó bẹ́ẹ̀ náà. Tó bá bẹ̀rẹ̀ sí ní kọ́ kọ́ kọ́, tó bá yé àbí tó bá run, tó bá go through problem, tó bá yẹ pé bug wà nínú program rẹ̀, Python máa sọ fún ẹ. Àmì kò lè ní sọ fún ẹ o. Ìgbà míì tó ti máa sọ fún ẹ pé, ah, ibi tí problem wà kò ń ṣe ibi tí Python máa sọ fún ẹ. So kò sí, tó bá ti paste anything, tó bá ní problem, just go on Google. Tó bá ti lọ Google, tó bá ti type síbẹ̀, àmọye resources tó máa rí níbẹ̀. Bí wọ́n ṣe máa ń learn nìyẹn. Kẹ́rẹ́kẹ́rẹ́, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, ìwọ náà wá di ògbóǹtarìgì. Ẹni àwọn tó ń program Facebook, Mark Zuckerberg, kò ń ṣe ọjọ́ kan náà lòun náà bẹ̀rẹ̀. Though àwọn environment tí wọ́n yẹn, ó máa fún wọn time láti succeed faster than Nigeria. Gbogbo nǹkan náà ti fún wọn lọ́hùn yẹn. Ṣùgbọ́n ìyẹn ò ṣe excuse rárá. Excuse, that is not an excuse. There is no excuse for failure. So ìwọ náà ṣe kí ni? Gbìyànjú. Ìwọ náà ṣe gbìyànjú náà. Tó bá ti ń gbìyànjú ẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́, ìwọ náà á di kí ni? Wàá di ọ̀kan nínú wọn. Ó fa nǹkan ní type greater not supported between instance of int and what and non-type. So kí ló ń sọ níbí báyìí? Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n sọ níbí báyìí.
So ní kíní yìí ò jẹ́ family's age is greater than largest. So kí ló sọ? Ó ní is not what? Is not supported. So is not supported. Why is not supported? Is not. Ẹ jẹ́ n wo nǹkan tí kíní yìí tó ń sọ níbí báyìí. Ó dàbí pé kò fẹ́ fún mi ní answer tó wà níbí báyìí. Kò sí wàhálà, tó bá fẹ́ fún mi answer, àá wá problem tí ó ní is not supported. So what do they mean by is not supported? If family age is not greater, type error, greater than not supported between instances of int and non-type. So integer lélẹ̀, family age integer làwọn lè báyìí. So non-type, kí ló mean bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká wo ibi tí error wá ti wá níbí báyìí nísìnyí. For family's age in family age, if family's age. So nǹkan tó máa ṣẹlẹ̀ náà ní inú kí ló kẹ inú program ilé. So a máa ń ní àwọn wàhálà báyìí. So nǹkan tó wà báyìí ni pé mistake tí mo ṣe báyìí ni pé largest ló yẹ kí n lò ní báyìí. So kò ń ṣe kí n lo, torí ó sọ pé ẹ pé mo ti ń compare number mi báyìí, mo ti ń compare pẹ̀lú none, kò dẹ̀ ṣe possible torí o gbọ́dọ̀ compare values, o gbọ́dọ̀ compare, o gbọ́dọ̀ jẹ́ kan the same data type. So mistake tí mo ṣe nìyẹn. So ó possible, kò sí ẹni tó ju mistake lọ ní inú programming. Kò sí nǹkan tó máa jẹ́ largest ló máa jẹ́ ìbáyìí. Torí tí bá compare pẹ̀lú pé largest yẹn nísìnyí none ni, ok, largest none is none, bẹ́ẹ̀ni none is none. So nǹkan kan náà ni true or family's age is well higher. So tá bá lo, tá bá ó yẹ ká bá wọ̀n ní nísìnyí, ká wò bóyá máa fún wa ní èsì ń báyìí. Tó bá fún wa ní èsì, ó sì mọ̀ pé program wa ó run successfully nìyẹn. So tó bá lè fún wa lésì, àtúwò ibi tí problem yẹn ti wáyé. Ó ṣe kò ń ṣe ìtìjú ni pé kò ṣe mistake nínú programming. Àmọye programming, àmọye mistake tí ẹ máa ṣe nísìnyí pé ó tún fún wa ní kíni, ó fún wa ní 20 gẹ́gẹ́ bí nọ́mbà tí ó ṣe kíni, ó tóbi jù. Torí nǹkan kékeré tá a ṣe bẹ̀rẹ̀, ó sọ pé none nípa lo family, which is not the same thing. Family age àti none ò lè ló papọ̀ mọ́ àwọn torí wọ́n ṣe the same data types. So largest ló ní báyìí pé none is none, bẹ́ẹ̀ none is none or family age is greater. Family age yìí, àwọn nọ́mbà tó wà báyìí, nọ́mbà tó wà báyìí ó ju largest lọ, ó ju none yìí lọ. So òun ló máa store as that number. So tó máa move to the next one, so tó jù lọ kó tó wà. So bá ní pé smallest náà kàkó lè báwo la ṣe fẹ́ ṣe yẹn náà. So a kò lè change yìí báyìí. So màtá ń gbé smallest ní, so tó àti pé ó wà mí wá ní kíní, mo lè ṣe kíní, mo lè lo smallest ní báyìí. Smallest. So nǹkan tí mo máa lò, kí ni màá lò báyìí? Màá lo kíní, màá lo smallest, àbí smallest, smallest. So then nǹkan tí mo máa jẹ́ smallest is equals to what? Smallest, smallest is equals to family's age. So máa jẹ́ family's age is what? Is what? Smallest máa ń bá ìpín jẹ́ largest, máa pé smallest are lókè. So ká má jẹ́ pé àní rí wọ́n máa sọ pé largest is not declared. So but nǹkan tó náà báyìí kí ló máa lò báyìí, máa less than ní lo greater than. So less than ṣe kí ni, less than la máa lò. Ẹ jẹ́ ká wò bóyá máa fún wa ní èsì wa níbí báyìí. So àkọ́kọ́, so kí ni màá print níbí báyìí? Màá print kí ni? Màá print smallest, màá print níbí báyìí, mo lè print largest mọ́ smallest. Small. Àkọ́kọ́, so máa pé family age, okay, 12, 14, 20, okay. Family age, family age, ó kọ́kọ́ look through now. If smallest is not, okay, smallest is not, àmọ́ yẹn, ó tọ́ ni, ó tọ́ ni. Family is less than, so family age máa pé, ah, dábàá àkọ́kọ́ náà 12, ṣó kéré sí smallest? Yes. Kò kéré sí smallest o, láíláí, kò kéré sí smallest. So 14 náà, so smallest, okay, ṣé family age yìí, ṣé 12 yìí, ṣó kéré sí smallest? Ah, kò kéré sí smallest, sórí smallest, sórí 12 yìí ju smallest lọ. So máa fún wa ní kíni, so òun kò lè fún wa níyẹn, so máa skip ẹ̀. 14 náà ó kéré sí kíni, ó kéré sí smallest, ó ju smallest lọ, so kò kéré sí. Tó máa dé bàbá dé minus 20, ah, eléyìí ó kéré sí smallest, òun ni small ló kéré jù bẹ́ẹ̀. So máa kọ́ store ilé 12 yìí, á tún wo 14 yìí. 12 yìí ó kéré, ó ju, ó kéré sí 14, so ó sì máa jẹ́ 12. 12 yìí ó kéré sí 20, ó sì máa jẹ́ 12. 12 ó kéré sí 13, 12 náà ló sì ná value ẹ̀. So 12 yìí ó ju 9 lọ, 9 kéré sí 12, so new value máa jẹ́ 9. Nọ́mbà tó wà tó jẹ́ smallest máa jẹ́ 9. So tó bá dé 20, 9 máa pé 9 ó kéré sí, ó ju minus 20 lọ, so new value ẹ̀ nísìnyí máa jẹ́ kí ni? Minus 20. So ẹ jẹ́ ká wọ̀n ní ká wo nǹkan tí ó máa fún wa. So nǹkan tí wọ́n sọ nípa ọ̀hún táwọn kà ní tàbí mọ nǹkan tó ń pè ní smallest ní nínú Python nìyẹn. So nǹkan tá à ń lo eléyìí náà ni àwọn táwọn ń lò fún programming ní general nìyẹn. So kò sí nǹkan tó jẹ́ bàbàrà nínú kíní. So ìwọ náà ṣe kíni, o lè kọ program láti ṣe oríṣiríṣi nǹkan. So nǹkan tó kù ní fẹ́ ṣe nísìnyí ni pé mo fẹ́ wo bá ṣe lè lo nested loop also. Wọ́n kọ́ sọ pé a ní nested for loop and nested while loop. So kò ń dá tó ń pé mo ṣe fún kí ló pẹ́, mo ṣe fún kí ló pẹ́, mo ṣe fún while loop, mo wá lè ṣe fún for loop náà. So ẹ jẹ́ kí a ṣe ti for loop náà, ká wo nested for loop, nípa ṣe lè ṣe nested for loop, nǹkan tí a ṣe lè bá ṣe lè lo nested for loop nínú Python. Jẹ́ kí lè kọ́kọ́ hàn ká mọ nǹkan tí ó máa fún wa ní báyìí. Ó ṣe wọn lọ́wọ́, ẹ jọ̀ọ́ má bínú pé ó gbà mí lásìkò díẹ̀ báyìí, ẹ má bínú. Kí ni tó ń slow báyìí nísìnyí? Ẹ jọ̀ọ́ má bínú, máa fún wa ní answer wa nísìnyí. Kí àwọn answer wa ṣe. Ẹ jọ̀ọ́ má bínú pé ó ń gbà wá ní àyè láti ṣe nǹkan báyìí. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀rí nísìnyí fún wa ní -20 gẹ́gẹ́ bí answer wa ní ibi báyìí. So bá ṣe calculate smallest ní using for loop. So ẹ jẹ́ ká wo bá ṣe lè loop through for nested for loop. Now let's assume pé irú nọ́mbà yìí nísìnyí mo fẹ́ loop through again. So mo lè sọ pé mo lè create loop list in a list. So for example, mo lè ní names, names equals to, so màá kọ́ create list nínú list ni. So list ni mo lè pé lè ní pé mo lè ní number, call it numbers 1 2 3, 1 2 3. Mo tún lè bá ṣe kí ni? 1 2 3. So mo tún lè create mi pé ká ní 4 5 6, 4 5 6. Then mo lè create another list mi kó jẹ́ 7 and 8. Now mo fẹ́ loop through pé mo fẹ́ lo for loop, mo fẹ́ lo nested for loop. Mo lè ní for name in names, names, For names in names. Tí mo bá ṣe lè báyìí nísìnyí, ok, mo tún lè ṣe pé ẹ mọ̀ pé no variable mi nísinsìnyí jẹ́ pé name kò ṣe names mọ́. So wọ́n máa jẹ́ wà kọ́kọ́ máa yọ 1 2 3 láàkọ́kọ́, 4 5 6 lẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ print ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ print name náà, print name. Ká tẹ̀ wo nǹkan tí ó wà nínú name wa yìí náà. So tá a bá print name nísìnyí, kí la máa rí? A máa rí 1 2 3 àkọ́kọ́, 4 5 6 7 8 ní under as each of the list elements.
So ẹ fún mi ní àǹfààní fún ìgbà díẹ̀ láti ṣe eléyìí. So nǹkan tó wà nígbà yìí ni pé, so tí n bá ti wá ṣé names, name yìí, mo máa lè loop again. So each of them máa ṣe kí ni, ó máa fún mi ní answer kọ̀ọ̀kan. So ibi báyìí mo lè ṣe pé màá kàn ṣe ni pé, so ìgbà tó yẹ pé mo ti loop, mo ti create name, no, variable mi sì ń jẹ́ name, mo ń ṣe names, mo ní sí mo ṣe pé for, let's say for, let me say, let's say for final in what, in name. So mo tún lè loop yẹn. So màá ṣe kí ni, mo wá lè print final yẹn. Ẹ máa rí nǹkan tí ó máa fún mi gẹ́gẹ́ bí èsì ní báyìí. So máa jẹ́ print what, print final. So eléyìí là ń pè ní nested loop. Loop, nested for loop, for loop nínú another for loop. So ó yẹ kó fún mi ní èsì. Ẹ jẹ́ ká kọ́ èsì àkọ́kọ́ tó máa fún wa. Tó bá ti fún wa eléyìí, a ti parí nípa for loop yẹn. Ẹ lè search more for more resources online láti mọ bí ẹ ṣe lè ṣe àwọn nǹkan míì àti bí ẹ ṣe lè lo if statement láàrin for loop tẹ́ fi lè ṣe modification nínú àwọn list of elements or list of items. So àwọn nǹkan báyìí la ṣe máa ṣe nínú data types tá à ń pè ní list. So ẹ má jẹ́ kí ó jẹ́ wàhálà fún yín láti lò. Ṣùgbọ́n èyí tó máa tẹ̀lé wa nísìnyí bá ṣe data types yẹn àti list àtàwọn yòókù yẹn tó kù. So mo kàn ní ká kọ́ mọ eléyìí ná, torí kò sí a ṣì máa lò wọ́n nínú àwọn data type yẹn, list, dictionary lórí a ṣì máa lò wọ́n bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá wá mọ̀, ẹ kọ́ wa ní àwọn nǹkan báyìí, ẹ̀dẹ̀ ń ṣàlàyé ní ìbáyìí. Rárá, wọ́n ṣe programming bẹ́ẹ̀, ìpele ìpele ni. Tó bá mọ̀ nǹkan tán, wà tún bọ́ sí mi. Bá ní ṣe programming nìyẹn. Kí ni ṣe load lọ́wọ́? Ẹ jọ̀ọ́ má bínú, ẹ fún mi lásìkò díẹ̀ kó load tán. Pé eléyìí ní last part wa. So ẹ kàn fún mi láǹfààní kó kọ̀ print sí ojú àwọn. But tó bá ti lo Visual Studio Code, tó bá fi print, wá ti rí result ẹ̀. Ó ní pé ẹ ṣẹ̀ ń waste time báyìí, ó ti mọ nǹkan tí èsì ẹ̀ máa jẹ́. Mo kàn fẹ́ jẹ́ kí n run ẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n lè máa mọ nǹkan tí answer yẹn jẹ́. So kò ní jẹ́ pé a kàn ń ṣe kí lásán, a kàn tí ń gba wa ní wàhálà lásán. So ẹ jẹ́ kí n kọ́kọ́ tẹ̀ run ẹ̀ so that pé eléyìí ó ń take time, jẹ́ kí n tún run again so that a kọ́ lè fún wa ní final result lẹ́ẹ̀kan náà. Kò ní ṣẹ̀ṣẹ̀ máa gbà wá ní àsìkò báyìí. So a ti parí nípa for loop báyìí nísìnyí. So ẹ jọ̀ọ́ subscribe sí orí channel mi, ó wà very important. Ẹ bá mi share, ẹ dẹ̀ bá mi like ẹ. Iṣẹ́ kò rọrùn láti ṣe àwọn nǹkan báyìí. Ó gbà mí ní àsìkò, ó sì gbà mí ní ọpọlọ púpọ̀ láti gbé kalẹ̀ ní èdè Yorùbá tó máa yé wa yékéyéké. Àti learn programming kò yẹ kó jẹ́ èdè ní, kò yẹ kó èdè jẹ́ wàhálà níbẹ̀. Ìbá jẹ́ tẹ́ bá wo àwọn India náà, wọ́n máa fi India máa fi ń kọ́ wọn ní programming. Wọ́n kàn lè add àwọn English mọ̀ pé gbogbo náà kọ́ la máa translate sí English. Ó láwọn syntax nítorí pé a sì máa lo English nínú ẹ̀. Ṣùgbọ́n àti yíyé náà ní kókó. Tó bá nǹkan tí mo ṣe tó bá ti yé ẹ, kò sí wàhálà ńbẹ̀ náà. Ìwọ náà lè gbé kalẹ̀ ní ọ̀nà tó wù. Tó bá jẹ́ pé Igbo ni, o lè gbé kalẹ̀. Tó bá jẹ́ pé Hausa ni, o lè gbé kalẹ̀. Ọ̀kan náà ni program. Python is everywhere. Python, you can do Python with anything. So happy, happy coding and subscribe to my channel. Thank you very much. So, ṣe bí ẹ ti rí èsì ẹ̀ nísìnyí, ẹ ti rí nísìnyí. Ẹ rí 1 2 3. Ṣé pé ó wá yọ lẹ́yọ kọ̀ọ̀kan, 1 2 3 4 5 6 7 8. Ṣé pé ó gbé wọn jáde ní ẹyọ kan? So loop ní àkọ́kọ́ náà, tó bá jẹ́ pé names ilẹ̀ ọkọ̀ print ni, ẹ máa rí 1 2 3. Under ẹ̀ tí máa rí 4 5 6 7 8. Bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n tá a bá tún wá loop through, àwọn 1 2 3 4 5 6. So Òun la fi get answer yìí. Ṣùgbọ́n eléyìí ò fi bẹ́ẹ̀ make sense náà, torí pé a lè lo range ká fi gbogbo àwọn nọ́mbà yìí báyìí. Mo kàn jẹ́ kẹ́ mọ nǹkan tó ń pè ní nested loop nínú Python. Ẹ ṣé.